Evening and welcome to Just Event Online News at 9. I'm Anifat Ismail. The news headlines. Varsity workers threaten strike over withheld 5 months salaries. SERAP charge EFCC, ICPC to monitor local government spending. Ibagun Ward hails Governor AbdulRazaq as work commences on Dada Modern Pottery. Eegbon Fulani in Asa local government lacks basic amenities, appealed for a conducive learning environment. Police to enrol in employees' compensation scheme, IG says. Higher interest rates will curb inflation. ACF establishes committee to tackle insecurity. And on sport, Flying Eagles move to Ikenne ahead of WAFU B Tourney. Now the news in details. The National Association of Academic Technologies has issued the federal government a 21-day ultimatum to pay the 5.5 months of withheld salaries, among other demands, or its members will withdraw the services in universities. The ultimatum was part of NAAT resolutions during its 56th National Executive Council meeting held in Taraba State. As the federal government gears up to implement the financial autonomy of the local government, the Socio-Economic Rights and Accountability Project, SERAP, has advised that anti-graft agencies should be instructed to monitor spending by the local government managers in order to forestall corruption and diversion of funds. SERAP, in a letter on Sunday by Deputy Director Kolawole Oludare, called on President Bola Tinubu to deploy the Economic and Financial Crimes Commission, as well as the Independent Corrupt Practices and Other Related Offences Commission, to monitor the local government. The people of Ibagun Ward in Ilorin East Local Government Area of Kwara State on Monday hailed Governor AbdulRahman AbdulRazaq over the commencement of work at the Dada Modern Pottery sited on Sobi Specialist Hospital Road, Alagbado in Ilorin. The community members, led by Alangua Malam Zakariya Ilufemiloye, Senior Advisor and Counselor Alhaji Sadu Salau, Senior Special Assistant on Security Alhaji Muideen Aliyu, and representatives of Ibagun Progressive Union, received the government's delegation led by the Commissioner for Business Innovation and Technology, Mrs. Damilola Yusuf Adelodun, to the site of the project. In his remarks, Alhaji Sadu Salau enumerated some of the road and infrastructural projects that have been executed in the area by AbdulRazaq's administration, to include Primary Health Care Center, Dada, and the ongoing modern pottery. He thanked the governor for prioritizing the work in project allocation, as well as appointment of sons and daughters of the area in positions of authority.
Gbogbo bá wa ẹbu Dàda tó jẹ́ pé ní gbogbo Nàìjíríà kò sí méjì rẹ̀. Gbogbo wa a bá ń bẹ̀ bá a ti bá a náà nù tí wọ́n ti ń ṣe kòkò, tí wọ́n ń ṣe gbá, wọ́n sì mọ ibi tí kòkò yìí ti dé. Ẹ̀yin ìyá wa, ìyá bẹ́ẹ̀ ti ń tan àtùpà níjẹta, sátùpà lẹ́lò nísìnyí tọ̀ sẹ́ni bá làtùpà mọ́. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ nǹkan tá à ń lò ń dọ̀hún.
Ọ̀làjú ti dé bá, ìdàgbàsókè ti dé bá. Gómìnà AbdulRahman AbdulRazaq wá ní pé ẹ̀yin ìyá wa, òun tún fẹ́ẹ́ fi léyìí dá yín lọ́lá kó máa jẹ́ àfikún rẹ̀. Gbogbo nǹkan tí bá ń jẹ́ kàn ìgbàlódé tó yẹ pé àwọn tí wọn ò tó yín ká òmí ìtọ́ wá kọ́sẹ́ bí tẹ́ mọ̀kọ́dọ̀ yín ló ti kọ́, tí ń bẹ l'Ábùjá, tí ń bẹ l'Ékòó, tí ń bẹ lùmíì, ìgbàlódé táwọn ti fi kún tí ìgbà àgbáyé fún wádọ̀ wọn. Gómìnà AbdulRahman AbdulRazaq ní lákòókò ẹ̀yin ìyá wa kí wọ́n gbé wádọ̀ yín.
The Alangua of Ibagun, Alhaji Zakaria Ilufemiloye, also praised the governor for his interest in development of the ward, assuring him of the continued support of the people.
Ètò tó gbé wá ìwà láì dùn mọ́ mi púpọ̀. Ó tún wá dúpẹ́ lọ́wọ́ ìyá lọ́jà. Torí tó bá yarí máa ń lé pé kí ní yóò ní ṣe ṣiṣẹ́. Á pàtì náà, á wà wọlé sùúrù pé kó fi kí ọkàn rẹ̀ fi rọlẹ̀. Àmọ́ Ọlọ́run wa tètè bá wa pẹ̀tù sí ní ẹ̀mí pẹ̀lú àdúgbò lápapọ̀ náà ti fẹ́ kó bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run náà ní báwọn jẹ́.
Co-chairman of IPU, Alhaji Isiaka Temim, also appreciated numerous projects the Governor AbdulRazaq's administration had executed in the area. In her contribution, the leader of the potters, Alhaja Ralia Saka, thanked the state governor for his interest in women's emancipation and empowerment, promising a judicious utilization of the project upon completion.
Dúpẹ́ lọ́dọ̀ gómìnà wa fún iṣẹ́ ribiribi tí ń ṣe káàkiri gbogbo àdúgbò àtàgbáyé. Ó sì ń ṣiṣẹ́ bu dáadáa náà, ó bá wa kólẹ̀, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ètò owó ìyá, ètò owó arúgbó, wọ́n fún àwa náà, àdúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n tún bá wa ṣe kinní táwọn làwọn ò kó wa lọ, táwọn lè ṣe ti ìgbàlódé, kinní hall ń bẹ. Àwa dúpẹ́ fún wọn yìí pé kò ní jábọ̀ o, òkè ni wọ́n máa lọ. Torí ẹni kéèyàn bá yìnrìn kéèyàn ó tún ṣe mí. Àwọn tó ń wá tí wọ́n ń ṣe náà, àwọn náà ń ṣe o, àná mọ́ tiẹ̀ yìí ó tún jẹ́ adébórí fún wa. Iná là ó tíra yìí, àṣeyìn pé ọkọ ọba àdàbò ní sálẹ́sẹ̀. Ọlọ́run ò ní padà lẹ́yìn rẹ̀.
The Commissioner for Business, Innovation and Technology, Damilola Yusuf, alongside other dignitaries, officially handed over the site for the construction of Dada Modern Pottery to the representative of the contracting firm, Clay of Lagos. The Egbin Fulani community in Kwara State is facing severe challenges despite being located near the state capital, Ilorin. The community, which is home to both Yoruba farmers and Fulani herders, lack basic amenities such as electricity, primary health care, adequate education, and good roads. The community's primary school, Egbin Fulani LGA Primary School, has only two classrooms, one completed and the other one uncompleted, built by the community, forcing many children to take lessons under trees due to lack of space. According to the head of the community, Alhaji Musa Akanbi, who spoke with Just Event Online reporters, said the school has existed for about 20 years with population of about 200 pupils.
A ti dá iléèwé yìí lẹ̀ nísìnyí, ogún ara wa náà la fi bá a débi tá a bá a dé. Láti ìgbà náà làwọn ọmọ wa sì ti ń ṣe wàhálà. Wọ́n ṣe wàhálà fá kọ́dà wọn lọ́dọ̀ Adáramọ́já, Ọlọ́run ọ̀kadàrá ni wọ́n sì ràn wá lọ́wọ́ fún iléèwé yìí. Níbi a tún bá a dé nì títí láti ìgbà náà Ọlọ́run ò tí ì kádàrá pé kí wọ́n ràn wá lọ́wọ́. Nígbà tí wọ́n ń wá tá a ti tá àwọn ọmọ ti kọ́ wa tí wọ́n pọ̀ tọ̀. Nígbà tí iléèwé ọ̀pọ̀ àwọn ẹlòmíín gbogbo àwọn Fúlàní yìí wọ́n ní àwọn ò láyè pé kí wọ́n máa rí wọn, wọn ò rí wọn kọ́. Àwọn ẹlòmíín wọ́n fi kó àwọn ọmọ wọn lọ sí Lásojú, tó fi kọ àwọn tí wọ́n kù ń bẹ̀. Bàbá tí àwọn tí wọ́n kù ń bẹ̀ yìí nísìnyí wọ́n lé láàdọ́ta.
A fẹ́ kí wọ́n ràn wá iléèwé míì fún wa.
A fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́ láti kọ́ iléèwé míì fún wa ni.
He said they have made significant efforts to seek intervention from Kwara State government, particularly through the State Universal Basic Education Board, but all efforts remain unsuccessful. Mr. Babatunde Alabi, Aminat Sulaiman, and other community members who narrated the bad state of the school, however, appealed to the state government under the leadership of Governor AbdulRahman AbdulRazaq to provide a more conducive environment for their children's education.
Àwa la kọ́ fúnra wa. Kódà ńgbà táwọn ọ̀gá ń ṣàròyé pé kò sáyè tí ó gbà wọn táwọn fi ráwọn ọmọ kọ́, tí n táwọn ń kọ́ àwọn ọmọ wọn tí ó fi wọ̀ wọ́n létí, àwọn ò ráyè mọ́, ọwọ́ ara wa náà la tún fi pilẹ̀ eléyìí. Àwọn tó wá ń gbìdánwò pé bọ́lọ́run ó ṣe ṣe tá a fi rí i kàn, èyí tá a wà ń bẹ̀ nísìnyí nù ni.
Ilé ẹ̀kọ́ yìí, ẹ dákun, ẹ sọ̀rọ̀ fún wa nípa iléèwé yìí.
Àwọn ọkọ wa náà ni wọ́n kọ́ iléèwé yìí. Àwọn náà ni wọ́n ṣe akitiyan rẹ̀. Kò sí ìjọba kan tó ràn wá lọ́wọ́. Ìgbà tí àwọn fẹ́ wá mú olùkọ́ wá, náà làwọn ìjọba mú olùkọ́ wá. Kò sí ẹnì kankan níjọba tó ràn wá lọ́wọ́ ńbẹ̀. Kódà àwa gan táwa náà jómi aládàáwó, àwọn ọkọ wa sì ní ká má dáwó sí i. Àwọn náà ni wọ́n ṣe débi tí wọ́n ṣe dé o. Kí wọ́n wá ràn wá lọ́wọ́ káwọn ọmọ wa, torí gbogbo ibi ká sí báyìí, àwọn ọmọ wa ti ń kàwé. Àwọn ọmọ míì tí ò rí tí wọ́n fẹ́ kàwé, tí wọn ò ráyè lásojú ni wọ́n ń lọ, tí wọ́n ti ń lè kà. A sì fẹ́ kí wọ́n máa lọ̀nà jìnnà náà ní kíjọba ó ràn wá lọ́wọ́.
Inspector General of Police Kayode Egbetokun has said men and officers of the Nigerian Police Force will remain enrolled on the Employees' Compensation Scheme to provide additional social benefits to the force. Egbetokun announced this when the managing director of the Nigerian Social Insurance Trust Fund, Oluwaseun Faleye, led the executive and senior management of the agency on an advocacy visit to force headquarters in Abuja. The IGP, who praised Faleye for the radical changes he brought to the NSITF, said the force will actively partner the fund to ensure compliance with the ECS among the public and private sector employers. The governor of the Central Bank of Nigeria, Olayemi Cardoso, has defended the bank's decision to raise the monetary policy rate to 27.25%, describing it as a necessary move to control inflation and curb excess money in circulation. Cardoso noted that the CBN's focus on core objectives such as containing inflation, restoring credibility, and building public trust in the financial system is critical to any meaningful recovery. The Arewa Consultative Forum has set up two special committees to propose solutions to the regional security concerns and other challenges bedeviling the North. In a statement in Kaduna on Sunday, the ACF National Publicity Secretary, Professor Tukur Muhammad Baba, said the establishment of the committees demonstrates the forum's commitment to addressing the region's challenges. The last on the news is sport. Nigeria's under-20 boys, Flying Eagles, will move to Ikenne, Ogun State for a final camping program ahead of the participation at this year's WAFU B Under-20 Championship in Togo. Host Togo will battle Ghana, Benin Republic, and Niger Republic in Group A of the competition that is scheduled for 17th to 31st of October.
That will be all on Just Event Online News at 9. Here's a recap of the story. Varsity workers threaten strike over withheld 5-month salaries. SERAP charge EFCC, ICPC to monitor local government spending. Ibagun Ward hails Governor AbdulRazaq as work commences on Dada Modern Pottery. Eegbon Fulani in Asa local government lacks basic amenities, appealed for a conducive learning environment. Police to enrol in employees compensation scheme, IG says. Higher interest rates will curb inflation. ACF establishes committee to tackle insecurity. And on sport, Flying Eagles move to Ikenne ahead of WAFU B tournament. Thank you for watching Just Event Online News. Remember, success usually comes to those who are too busy looking for it. For more news, visit www.justeventonline.com, and to read more updates, follow us on our social media platforms with a tag at Just Event Online. You can also send us an email on justeventonline@gmail.com. I am Anifat Ismail.